Ìpè ọba. Gbogbo wa la nífẹ̀ẹ́ sí kí a bá ọba jẹun. Sọ fún mi, kí ló ṣe tó fi jẹ́ wọ ni ọba fìwé pè? Ó fẹ́ fún ọ ní apá kan ilẹ̀ rẹ̀, àbí apá kan ìlú rẹ̀, àbí apá kan agbára rẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Ó jẹ́ ààyè tí a ṣí sílẹ̀ láti ní àǹfààní fún ìgbé ayé ọ̀tun àti ìfọ̀kànbalẹ̀ ti ẹ̀mí. Olùgbàlejò pàtàkì Ọ̀mọ̀wé WF Kúmúyì jẹ́ ajínrere àgbáyé pẹ̀lú ìrírí tí ó tó 50 ọdún. Wọ́n ní ìkáàánú àti ìtara fún ìwàásù ìrere Kristi. Lónìí, a fẹ́ gbọ́ nípa ìpè Jésù Kristi sí ìgbàlà.
Èmi kì yóò ṣègbé. Kí ni díẹ̀? Ṣé torí pé mo jó níwàásù? Rárá o. Kí ni díẹ̀? Nítorí pé mo mọ àwọn ẹsẹ̀ Bíbélì díẹ̀? Rárá. Kí ni díẹ̀? Nítorí pé mo jẹ́ ẹlẹ́sìn? Rárá. Ṣùgbọ́n èmi kì yóò ṣègbé nítorí mo fi ìgbàgbọ́ mi sínú Kristi nìkan. Kì í ṣe iṣẹ́ ọwọ́ mi tí mo ti ṣe o, kì í ṣe ìtara mi tí mo fi sí ìṣe, kì í ṣe owó tí mo fi sílẹ̀, kì í ṣe àwọn iṣẹ́ rere tí mo ti ṣe, ṣùgbọ́n nítorí mo fi ìgbàgbọ́ mi sínú Kristi kó jẹ́ olùgbàlà mi àti olùgbàlà mi kan nìkan ṣoṣo. Nígbà náà, nígbà tí mo bá mí ìmí ìkẹyìn tàbí nígbà tí ọjọ́ ìkẹyìn bá dé, tí ẹnìkan bá wá béèrè lọ́wọ́ mi pé níbo ló ń lọ, mo sọ wípé mo ń lọ sí ọ̀run. Ẹni bẹ́ẹ̀ ni ó yé mi, nítorí o ti ka Bíbélì, o ti wàásù Bíbélì, o ti ṣe gbogbo nǹkan yìí, o ti ṣe tibí ṣe tán. Mo ní rárá, dúró ná, kì í ṣe torí ìyẹn, kì í ṣe iṣẹ́ ọwọ́ mi, ṣùgbọ́n nítorí Kristi ó kú fún mi, èmi sì ti gbà á, mo sì ti dì í mú títí di òpin. Mo sì mọ̀ wípé òun, àní òun nìkan ni olùgbàlà mi. Mo sì mọ̀ pé n ó dé ọ̀run. Bákan náà ni pẹ̀lú rẹ̀. Kò sí ọ̀nà mìíràn, kò sì sí ipa ọ̀nà mìíràn, kò sí ìrúbọ mìíràn, kò sì sí ohun mìíràn, kò sí ọ̀nà mìíràn fún ìgbàlà àfi Kristi ẹni tó kú fún ẹ. Kó o sì gbàgbọ́, kó o gbá yìí mọ́ra, kó o sọ pé bẹ́ẹ̀ ni Olúwa, mo gbàgbọ́. Wọ́n ní ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ kí ó má bàa ṣègbé. Ọpẹ́ ní fọ́lọ́run pé ò ní ṣègbé. Bí o bá gbàgbọ́ nínú Jésù Kristi, ò ní ṣègbé. Tó o bá gbà mọ́ra, tó o gbà gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, o ò ní ṣègbé. Tí o bá wá tó o di Olúwa, mo mọ̀, tí bí mo mọ̀, mo fi gbogbo ọkàn mi fún ẹ láì fa nǹkan kan sẹ́yìn, mo fi gbogbo rẹ̀ fún Kristi. Ọpẹ́ ní fọ́lọ́run pé ò ní ṣègbé. Ìdí ni tí Jésù fi sọ wípé ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì wàásù fún rere fún gbogbo ẹ̀dá. Ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́, yóò yè. Ẹni tí kò bá gbàgbọ́, bó tiẹ̀ sì rí bọ́ mi, ẹni tí kò bá gbàgbọ́ yóò ṣègbé. Nítorí náà, láti wọ tọ̀ Olúwa wá lónìí, kò ní Olúwa, mo gbàgbọ́ ó pé o kú fún mi lórí igi àgbélébùú ní Káfárì, lórí kókó eléyìí nìkan pé o kú fún mi, ìrúbọ rẹ fún mi, a sì gbé ẹ kórí igi yìí nítorí kókó yìí nìkan. Olúwa, mo mọ̀ pa ti gbà mí là. Bó ṣe ń gbàgbọ́ nínú Kristi, gbogbo ọkàn rẹ pẹ̀lú gbogbo ipá rẹ, tó fi gbogbo ayé rẹ jì fún, tó sọ fún pé kó gbà ẹ́ là, ìgbàlà yìí yóò jẹ́ tìrẹ nísìnyìí. Pé ẹnikẹ́ni, ìyẹn ìwọ nìyẹn o, ẹnikẹ́ni, ìwọ nìyẹn o, ẹnikẹ́ni, àní lálẹ́ yìí gan, ẹnikẹ́ni tí ó bá wò ó kì yóò ṣègbé, yóò kọ orúkọ rẹ sí inú ìwé ìyè, yóò kọ orúkọ rẹ sí ara àwọn ènìyàn tí kò ní ṣègbé, tí yóò ní ìyè àìnípẹ̀kun, tí yóò sì wà pẹ̀lú Olúwa títí láéláé. Wọ́n sọ pé ṣùgbọ́n yóò jogún, yóò gbà ìyè àìnípẹ̀kun mọ́ra. Ìyè àìnípẹ̀kun yìí yóò sì jẹ́ ohun tara rẹ tá a fi fún ẹ.
Mo ní ó ń bọ̀ wá sí ọ̀nà rẹ. Ṣùgbọ́n ọmọ àwọn èèyàn tí wọ́n wo ejò yẹn lórí òpó, gbogbo àwọn tí ò gbàgbọ́, gbogbo wọn, àwọn tó wò yẹn yè. Ìwọ lálẹ́ yìí wàá yè. Àìsàn yóò pòórá, gbogbo àìlera yẹn yóò pòórá, gbogbo ìṣòro àgọ́ ara rẹ yẹn yóò pòórá, àléébù yẹn yóò kúrò, etí tí ò gbọ́ràn yẹn yóò mú kúrò, yóò fi okun sí ara rẹ. Gbogbo ibi tí ìyarọ tàbí ohunkóhun ti lọ déédéé, Olúwa yóò mú gbogbo rẹ̀ kúrò, nítorí pé agbára Kristi yìí yóò yí ayé rẹ padà, wá dìde, wá sí rìn. Ohunkóhun tó o bá sì ń jìyà nípasẹ̀ rẹ̀, gbogbo rẹ̀ tí o bá wò wá yè. Olúkúlùkù, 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 ó sì ń bọ̀ wá sí ọ̀nà rẹ, yóò ṣẹlẹ̀ sí ọ.
Gbígba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà jẹ́ dídáhùn sí ìpè Ọlọ́run láti jẹ́ alábàápín ìjọba àti ìwàláàyè rẹ̀. À ń jàǹfààní òmìnira àti ìfẹ́ rẹ̀ nínú ayé yìí àti ní ìlú ọ̀run. Gbogbo ohun ọ̀fẹ́ tí Ọlọ́run ti pèsè, àbí eléyìí ó jẹ́ ìyàlẹ́nu fún ọ? Ṣùgbọ́n o ò lè ní àǹfààní sí ojú rere Ọlọ́run àti ìtẹ́ àánú rẹ̀ tó o bá gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ̀. Gbà á lónìí kí o lè jẹ́ alábàápín nínú ìjólótìtọ́ rẹ̀.
Bàbá, ní orúkọ Jésù, Bàbá Ọlọ́run onífẹ̀ẹ́, bàbá àgbà yanu onífẹ̀ẹ́, ó sọ wípé ẹni kí a gbójú sókè sí yín gbogbo òpin ayé, wípé ẹni a ó sì gbà wá là, a ó gba ìdáríjì. Mo gbàdúrà fún gbogbo arákùnrin, gbogbo arábìnrin, gbogbo ọ̀dọ́kùnrin, gbogbo ọ̀dọ́bìnrin, àní àwọn àgbàlagbà. Mo gbàdúrà fún olúkúlùkù gẹ́gẹ́ bí ìlérí yín, ẹ fún wọn ní ìràpadà fún ọkàn wọn báyìí lórúkọ Jésù. Ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, ẹ mú ìdálẹ́bi kúrò, ẹ mú ìjìyà ẹ̀ṣẹ̀ kúrò, kẹ́ ẹ sì fún wọn ní ìgbàlà àti ayọ̀ ìgbàlà ní orúkọ Jésù. Olúwa, mo sì gbàdúrà pé àlàáfíà tí ń ti tẹ̀lé ìgbàlà yóò balẹ̀ nínú ọkàn wọn. Ìdánilójú ìgbàlà ẹ ó fi fún olúkúlùkù báyìí láì yọ ẹnikẹ́ni sílẹ̀. Ẹ sọ pé ẹnikẹ́ni tó bá tọ̀ yín wá, ẹ kì yóò tánù fún ìdíkídí kankan. Olúwa, ẹ gba olúkúlùkù tí ó tọ̀ yín wá, olúkúlùkù tó ké pe orúkọ Olúwa Jésù nísinsìnyí. Olúwa, ẹ ṣeun nítorí ìgbàlà náà, ẹ ṣeun nítorí ìràpadà wọn. Ẹ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan ní orúkọ Jésù ní a gbàdúrà. Àkókò rẹ ti dé o. Ìpèníjà kípèníjà, àìsàn káìsàn, àrùn kárùn, rántí ọ̀rọ̀ yìí lẹ́sẹ̀kẹsẹ̀. Ìgbà wo ni iṣẹ́ ìyanu rẹ? Ohunkóhun tó kù jẹ́, kàn na ọwọ́ rẹ sókè. Olúwa yóò bá ọ pàdé lórí kókó àìní rẹ nísinsìnyí. Kò kùnà rí. Ohun kan náà ni lánàá, lónìí àti títí láéláé. Ó ti fọwọ́ kan àwọn ẹlòmíràn, ó ti ṣe fún àwọn ẹlòmíràn, yóò ṣe é fún ìwọ pẹ̀lú. So ti ṣe tán? Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo àwọn èèyàn yín, olúkúlùkù, olúkúlùkù níbí àti lóde lọ́hùn, olúkúlùkù níbi gbogbo tí wọ́n ti so papọ̀ pẹ̀lú ètò yìí. Olúwa, mo gbàdúrà, ẹ nawọ́ yín, ẹ fọwọ́ yín kàn wọ́n báyìí lórúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, ibikíbi nínú àgọ́ ara wọn tí àìlera yẹn wà, mo gbàdúrà pé ká ẹ fọwọ́ kàn wọ́n báyìí. Ibi tó wú kó pòórá báyìí lórúkọ Jésù. Egungun tó ti ṣẹ́ kó so papọ̀ papọ̀ lórúkọ Jésù. Àwọn tí wọ́n yarọ, ọwọ́ tó rọ, ẹsẹ̀ tó rọ, àwọn tó ní ara kíkú, Olúwa, mo gbàdúrà, ẹ mú wọn láradá lórúkọ Jésù. Ó jẹ́ odi, ó jẹ́ adi tí mo mú agbára Ọlọ́run yóò fọwọ́ kàn báyìí. Etí tó di kó là, kó gbọ́ràn báyìí. Ahọ́n tó ti dìpọ̀ kó tú, kó sọ̀rọ̀ jáde lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé gbogbo àwọn tó ní àwọn àìsàn mìíràn bíi kánsà, gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Ọgbẹ́ inú, gba ìwòsàn lórúkọ Jésù. Ìpàkè jáde lórúkọ Jésù.
Ìṣòro mímí yẹn, mo gbàdúrà, Olúwa fọwọ́ kàn wọ́n lórúkọ Jésù. Àwọn tí wọ́n ní ìṣòro pẹ̀lú SS nípa ẹ̀jẹ̀ wọn, ó tó yìí sì ń fa ìṣòro ìrora nínú àgọ́ ara wọn, ẹ fọwọ́ kàn wọ́n báyìí. Ẹ jẹ́ kí ìyípadà, ìsọdọ̀tun, ẹ jẹ́ kí agbára Ọlọ́run kó fọwọ́ kàn wọ́n láti ọ̀run wá báyìí, kó fọwọ́ kàn nìkọ̀ọ̀kan wọn. Ẹ gba ìmúláradá, ẹ gba ìwòsàn lórúkọ Jésù. Mo gbàdúrà wípé iṣẹ́ ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀, iṣẹ́ ìyanu àtòkè wá, iṣẹ́ ìyanu tó tayọ òye ènìyàn, ìwòsàn, ìdáǹdè, ìjẹgàba, òmìnira kó ṣẹlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí, ìfẹsẹ̀múlẹ̀ nínú ayé kọ̀ọ̀kan, ìmúṣẹ rẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ìfisí ìṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí. Olúwa, bá a ṣe ń la ojú wa, a ó ṣe àwárí wípé ẹ ti ṣe é. Ẹ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé kọ̀ọ̀kan, Olúwa, ní orúkọ Jésù ní a gbàdúrà.
Eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o. Eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo. One more time. Eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lójogobo. Hallelujah! Hallelujah! Let's applaud the Lord. Woo! Hallelujah!
A dúpẹ́ pé o darapọ̀ mọ́ GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé o ti mọ ọ̀nà láti rí ìgbàlà àti ìwòsàn nípasẹ̀ Jésù Kristi. Tí o bá ṣẹ̀ṣẹ̀ fi ayé rẹ fún Jésù, kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. Ó ní àǹfààní sí àwọn ohun ìgbéniró wa. Eléyìí yóò sì ràn ọ́ lọ́wọ́ lójú ọ̀nà ìrìn àjò ìgbàgbọ́ rẹ sí ìlú ọ̀run. Má gbàgbé láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí o sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Ó tún lè darapọ̀ mọ́ wa lórí àwọn ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ wa tí a mọ̀ sí Facebook àti YouTube láti ṣe alábàápín ẹ̀rí rẹ àti ìrírí rẹ pẹ̀lú wa. Bákan náà, má gbàgbé láti darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì èyí tó ń bọ̀ lọ́nà yìí. Ọlọ́run ń dúró dè ọ́ láti bùkún fún ọ lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run yóò ṣe ohun àrà nínú ayé rẹ. A dúpẹ́ púpọ̀.